Okay. Alright. Ṣé ẹ ṣì wà ń bẹ̀? Ṣé ẹ ti wà ń bẹ̀? Ṣó ṣì lọ ń bẹ̀? Ṣó ṣì wà ń bẹ̀? Mo ní mo ti gbé dé. Àní mo ti mú un dé. Pàdí grandpa ti dé. Boyfriend grandma ti dé. Èèyàn àwọn boys ti dé. Èèyàn àwọn girls ti dé. Àfùdá yín ti gbé dé. Pàdí grandpa yín ti dé. Boyfriend grandma yín wọlé. Daddy dà, mummy dà, ẹ̀yin boys yìí ẹ̀yin dà, ẹ̀yin girls ẹ̀yin dà. Àfùdá yín ti gbé dé o. Pàdí grandpa yín ti dé o. Okay now, let's play the game. Okay now, let's roll the dice. Okay now, let's roll the dice. Okay now, let's do the thing. Tell them, make them let them know. Tell them, make them let them know. Tell them, make you let them know. Tell them, make you let them know. Tell them, make you let them know that their guy is back again. That their guy is back on track. He is back again, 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 and again, again. Okay. All right. Ebla. Let go. Pa-da-da-da-da. Bo-do-do-do-do. Good evening to you, wonderful, lovely people, wherever you dey, all over the world where you for dey hear me now. Baba God, you don do am o. King of glory, Lion of the tribe of Judah. Ègbè lẹ́yìn aṣòótọ́ ọba mi awakọ̀ mọ́ dànù. Pátápátá ọlá porogodo ògo. Ọba tó jẹ́ pé máa bẹ ọwọ́ ẹ̀ ló wà. Ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba ọ̀túnla, ọba ọjọ́ gbogbo, ìgbà gbogbo, ohun gbogbo, nínú ohun gbogbo tó tún lè ṣohun gbogbo. Àrí ìrún àlá ọba tí ń gbé pẹ̀kun ọ̀run. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run tí ò ṣeé gbámú. Ladies and gentlemen, Olúwa tún ti ṣe o. Mo ní Olúwa ti ṣe, Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, á olówó orí mi yóò ẹ̀rù jẹ̀jẹ̀ a lè wí lè ṣe. Bàbá mi ti ṣe, Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, olówó orí mi yóò ẹ̀rù jẹ̀jẹ̀ a lè wí lè ṣe. Ẹ̀rù jẹ̀jẹ̀ a lè wí lè ṣe. Ọba tó ń ṣoore fún mi, tó ń ṣoore fún ẹ, tó ń ṣoore lójoojúmọ́. Ọba kọ̀mọ́tìkà lẹ́yìn, adúró gbẹngbẹng lẹ́yìn àsòótọ́, ọba tí ò jẹ́ ronú bí rárá àti rárá. Olúwa ọba, ìwọ nìkan lọ́pẹ́ tọ́ sí, ìwọ nìyí yẹ fún o. Àwa ó dẹ̀ máa ṣe kíni, àwa ó dẹ̀ máa dúpẹ́ ní gbogbo ìgbà gbogbo, nínú ohun gbogbo, níbi gbogbo, torí pé ìwọ nìkan lọ́pẹ́ tọ́ sí. Ladies and gentlemen, mo balẹ̀ bàgẹ́ like ẹran dẹ̀dẹ̀ for inside the ọ̀dẹ̀dẹ̀ nírọ̀lẹ́ tòní on top the show wey we dey call What's Up Naija, where for the let una sabi wetin dey ṣẹlẹ̀ to Naija and Naija pikin wherever dem dey all over the world. Afuda Samuel ló kọ́ tèmi ń jẹ́ comedy God on radio, èmi gangan ló ṣà. And of course, this evening, I'm ready to update you, to upgrade you, to entertain you as the Lord Almighty will give me the grace. If you are ready for me, I'm ready for you. Adébísẹ́ mọ́ṣẹ́ àgbàlagbà bá bọ̀ọ̀lẹ̀. I'm not a lazy man. I'm ready to do my thing, and I know you're ready to receive me. So if you are ready for me, I'm ready for you. Àmọ́ ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká lọ yin fìyìn fóníbú ọrẹ. Wọ́n ní fìyìn fólúwa, fògo fólúwa, fọlá fún òó, ó ga ó tóbi òó yéye, àánú rẹ̀ ò láfiwé. Wàláì tàláì, àánú rẹ̀ ò láfiwé. Ọpẹ́ dẹ̀ ló ń jẹ rẹ̀, kì í jẹ̀bà, kì í jẹ̀ kọ́kọ́rẹ́. But meanwhile, we are streaming live on Facebook at 32FM 949 fẹ̀yìn ẹ̀. Streaming live on YouTube at 32FM 949 Ìbàdàn. Ẹni TikTok ńkọ́, mi ò sí ń bẹ̀ lónìí. IG ńkọ́, mi ò wá lẹ́nìí. Níbo ni mo wá wà? Mo wà lórí Facebook, mo wà lórí YouTube tí mò ń stream live and direct. But ṣáájú ohun gbogbo, ká tó lọ anywhere, ẹ jẹ́ ká ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Today is Thursday, and of course it is the tradition now almost all over the nation for people to throw it back on a Thursday. So let me throw it back today. Àfùdá, where are you throwing it back to? Mo fẹ́ dá yín lọ sígbà tí ó pẹ́ púpọ̀, tí ó jìnnà púpọ̀, kọ́lọ̀ bá ń fọ̀rùn kẹ́ èjì rẹ̀ ẹlẹ́jì rẹ̀ èwo ẹ mọ̀ nísìngbà tẹ́ bá gbọ́ wọn, torí pé kíni ẹnìkan ẹnìkan ìjúwe ẹnìkan, torí pé àwọn people yẹn ṣe kíni, wọ́n lẹ́nu pin. Who are the people I'm talking about? Once you hear their voice, you go know the persons I'm talking about on the show. Yes kẹ́, What's Up Nigeria, Àfùdá ló kọ ẹni tó wà lẹ́yìn kíni orin tẹ́ ẹ fẹ́ gbọ́ báyìí, ó ní orin Àjọgbà Jésù.
Ọlọ́run èmi mọ̀rẹ́ o, mo wá dúpẹ́ òrè.
Ẹni tí ó bá mọ̀re kò lè dúpẹ́ oore. Ọlọ́run èmi mọ̀re, wà dúpẹ́ oore. Ẹni tí ó bá mọ̀re o kò lè dúpẹ́ oore.
Ọlọ́run èmi mọ̀re, mo wá dúpẹ́ oore. Ẹni tí ó bá mọ̀re fúnra ọba mi ọba ńlá kó lè dúpẹ́ oore.
Ọlọ́run èmi mọ̀re, mo wá dúpẹ́ oore.
Èmi mọ̀re, Àtòjú lọ ọba ńlá.
Ẹni tí ó bá mọ̀re.
Alá ní akẹ́yìn apani ayé kábíyèsí.
Lẹ́yìn òkùnkùn biribiri kí ilẹ̀ ń rí, kí ló ṣẹlẹ̀? Òṣùpá bá ti ràn, òrùn ayọ̀, ìmọ́lẹ̀ àtàn, ojú àtúrà rí, a ò ríra wa yọ mọ́ra wọn. Kí láǹfààní òní sọjí tí ó lè ṣe sọjí? Ibikíbi tí a bá ti rọ ọmọ ọba, ògo ọba, àmì ọba, ọlá àti ọlá ọba gbọ́dọ̀ farahàn lára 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 ọmọ ọba o. Ọlọ́run èmi mòrè, mo wá dúpẹ́ mòrè. Ẹni tí ó bá mòrè o, màmí àjọgbá Jésù kò lè dúpẹ́ òrè.
Ukadimu shukuri lilladhi jalla shanuhu wa shukuranahu atimun alal huri turan amudan wa shukuran jalla tabaraka lirabbil khalqi rabbal khalaiqi. Ọlọ́run èmi mo rè o, Abíọ́lá o, mo wá dúpẹ́ oore. Ẹni tí ó bá mo rè, èmi wí o, kò lè dúpẹ́ oore.
Ọlọ́run èmi mòrè,
Mo ti wí èmi mo rè,
wá dúpẹ́ òrè.
Abíọ́lá mi, mo dúpẹ́ o.
Ẹni tí ó bá mòrè kò lè dúpẹ́ òrè. Èmi tọ́lọ́run ṣe lẹ́nìyàn, onílàkàyè, ọlọ́pọlọ pípé o. Tó bá fi mí rán tí ó dàtà ní ó bí ọ. Kò gbowó kò gbòbí, ọpẹ́ ló fẹ́ o.
Èmi tọ́lọ́run ṣe lẹ́nìyàn, onílàákàyè, ọlọ́pọlọ pípé. Tó bá fi mí ràn tí ó dáta ní òbí ẹ. Gbogbo owó gbogbo bí ọpẹ́ ló fẹ́ o.
Èmi tọ́lọ́hún ṣe lènìyàn, onílàkàyè, ọlọ́pọlọ pípé. Tó bá fi mí rántí ò dáta ní òbí ẹ. Gbogbo owó gbogbo bí ọpẹ́ ló fẹ́ o.
Èmi tọ́lọ́run ṣe lẹ́nìyàn, Onílàákàyè,
Ó ṣe lènìyàn ni. Kò ṣe mí lẹ́ràn Ọlọ́run.
Wetin make me like this song be say na combination àti gospel àti Islamic náà jọ ṣe collabo. Àjọgbà Jésù ló tó ṣe bẹ́ẹ̀. Kọ́lọ̀ bá a ṣe kíni, kọ́lọ̀ bá a fọ̀run kẹ́ àwọn tó ti lọ. Natasha, Natasha, Akpabio, Akpabio, na dem full inside their stories today o. Bí màá ṣe kà á, Ọlọ́run ni ó máa yé. Ẹ jẹ́ nǹkan kan máa dúpẹ́ náà. After this song, 9 minutes from now, we go on a short commercial break. After the break, we will be back, and when we are back, na to go down straight. Ẹ ṣáà ṣe kíni, ẹ kú kalẹ̀.
Tó bá fi mí ràn tí ó dáta ní òbí ẹ. Gbogbo owó gbogbo bí ọpẹ́ ló fẹ́ o.
Kábíyèsí ẹ̀ Elédùmarè o, àkìkì tán Elédùmarè, ọ̀mínímíní tó ń milé ayé o, ọba tí ń ṣílẹ̀kùn tẹ́nìkan ò lè tì, gbogbo pẹ́ pátá ò tọ́lọ́mù ní ṣe ẹ, gbogbo ẹ̀yìn pátá tẹ́lẹ̀.
Feel better about your life.
32 FM 94.9, the antidote to depression.
Tí wọ́n bá bi ọ́ léèrè pé kí o dárúkọ eré ìdíje géèmù mánigbàgbé tó dángájá, Betano ní ìdáhùn rẹ̀ lọ́jọ́kọ́jọ́. Ó yá, tara ṣàṣà kí ìwọ náà bá wọn jẹ àǹfààní nínú géèmù alárinrin tó fanimọ́ra ní ìpele ìpele pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 200, 200,000, owó ìkíni káàbọ̀ àti àwọn ẹ̀bùn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Betano, ayọ̀ ayò ti bẹ̀rẹ̀ báyìí. Forí pípẹ́ tayò yìí o, ó bẹ̀rẹ̀ látòrí ọmọ ọdún 18 lọ sókè. Alájọṣepọ̀ ẹgbẹ́ Aston Villa ni wá.
The holy month of Ramadan is upon us. As we embark on this journey, let's not forget to show love through sharing. This Ramadan, stay ahead with Dairy Power from Suhoor to Iftar. Join us every Monday to Friday as we explore the spiritual and physical benefits of the month, plus exciting recipes. Catch us on our YouTube page, Hollandia Dairy Nigeria, and on Dadin Kowa, Farinwata, Sunnah TV, Arewa TV, and African Magic Hausa TV stations. Ramadan Mubarak from Hollandia.
Tífà bá wọlé tán ní fàáfà làájìfà. 32 FM, the happiness station, is ready to spread happiness again. Yes kẹ́, time don reach for us to make our listeners smile again o. Are you ready? Ṣé ẹ ti dúró dédé? Àwùfù bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ don land like traffic light. If true true data is life, na im be say recharge card go come be waiting o. If your finger is fast and you are feeling lucky on Tuesdays, Wednesdays and Thursdays, then keep your dial locked on 32 FM 949 fẹ̀yìn ẹ̀. Nítorí òjò recharge card yóò máa rọ̀ ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun, Ọjọ́rú àti Ọjọ́bọ̀. Ìyún ni pé every Tuesday, Wednesday and Thursday, time go reach o. Àwùfù bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ go dey ṣẹlẹ̀ on top 32 FM 94.9 by 8 a.m., 11 a.m., 1 p.m., 5 p.m., come go reach 7 p.m. Lẹ́yìn tó túmọ̀ sí pé láago 8 òwúrọ̀, aago 11 àárọ̀, aago 1 ọ̀sán, aago 5 ọ̀sán àti aago 7 àṣálẹ́. E fit be red network, e fit be green network, e still fit be yellow network. Any which way na way, your own na to stay alert and stay active on 32 FM. Ló bá tán, mọ́gọ́kì ẹ̀ làfàwọ́dá.
Vini Junior, èmi tí mo phenomenal, mo phenomenal gángan.
Wọ́n máa fa sálátù ránṣẹ́ o, wọ́n máa fa sálátù ránṣẹ́.
Marhaba bika ya Ramadan. Alhamdulillah, Ramadan dé lọ́tún. 32 FM Ramadan quiz gbọ̀nà tún yọ.
Ìrọ̀lẹ́ ní ti ọdún 2025 yìí o.
4:15 p.m. lójoojúmọ́ ní ìdíje yóò máa gbéra sọ. Ọmọ ọdún 8 sí 15, 8 to 15 years, ní ó láǹfààní àti kópa lórí rédíò 32 FM 94.9, live and direct, Mondays to Friday. Yamali Jumua ńlá ṣekágbá ọ̀sọ̀ọ̀sẹ̀ bí ìṣe wa.
Monday àkọ́kọ́ nínú oṣù Ramadan 1446
Ní ìdíje 32 FM Ramadan quiz yóò gbéra sọ. Onírúurú ẹ̀bùn ló ti kúnlẹ̀ fáwọn olùdíje. Kí àwọn ọmọ yín tọ́jú orí wọn wà lọ́dún 8 sí 15 kí wọ́n ṣàtìpè wọlé láti dáhùn béèrè bó ti tó àti bó ti yẹ lọ́rọ̀ bábù ṣe. 32 FM Ramadan quiz Mashallah, ọmọ mi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀.
2025.
Wọ́n máa fa sálátù ránṣẹ́ o, wọ́n máa fa sálátù.
As the morning sun is rising and it's time to start your day, you need that creamy, creamy taste. Dano evaporated milk. Pour it, taste it, the richness so amazing. Dano evaporated milk.
Now you can enjoy a great creamy taste with Dano Full Cream and Dano Cool Cow Evaporated Milk. Try it and taste the Dano difference.
Hey, na shikini season oh, and we are keeping it 1,000 on Showmax to stream, binge, and enjoy the best of HBO shows, Naija originals, and more for just 1,000 naira.
This March, 1,000 laughs, 1,000 action moments, 1,000 Naija. All these for just 1,000 naira.
This Showmax Shikini season, watch all the hottest shows on mobile for just 1,000 naira, anytime, anywhere. This deal runs from now till 31st March. Sign up now on showmax.com.
My children are athletes. From the moment they wake up, they keep playing and learning. So when I pack the new Milo NS snacks into their lunchbox, I'm giving them a delicious snack with the goodness of malt, milk, cocoa, and crunchy Niger grown maize containing calcium, iron, and fiber.
Milo NS Snacks, snack of future champions to help your kids refuel and keep winning all day. Milo, energy to go further.
Ìgbà àwẹ̀ Ramadan, àkókò láti tọ́jú ẹ̀mí àti ọkàn ẹni.
Ó jẹ́ àkókò láti ṣàánú nípa àdúà àti iṣẹ́ rere. Àkókò láti ṣe alábàápín ìdùnnú, láti mú inú ọmọlàkejì dùn àti láti gbé oúnjẹ sórí tábìlì ẹlòmíràn. Àsìkò rèé láti ṣe alábàápín ìdùnnú pẹ̀lú Golden Penny. Ṣe alábàápín ìdùnnú kí o sì tọ́jú ẹbí ẹ pẹ̀lú ẹ̀yà oúnjẹ Golden Penny. Golden Penny, ilé àwọn oúnjẹ tó dára, pín ìdùnnú, tọ́jú ẹbí.
This is for those who want to win and win big on Live Score Bet. You know that shoe you've been eyeing? Or more, it's just a bet away. Maybe 10 odds. Or all those weak screenshots. What if I tell you three Aviator games can do the trick? You are two up away from that trip leaving the group chat. Because with Live Score Bets, everything in your hand to win big.
Check, analyze games, and place your bets on the LiveScore Bet app today. LiveScore Bet, everything dey your hand. Bet responsibly.
Mama, you know say protein dey make small pikin grow well and strong.
Since I discover Maggi soya chunks, to add protein to my food don dey easy. You fit add am to your rice, spaghetti, noodles or stew 10 minutes before food done.
Now, I no dey worry whether dem get protein for food because with Maggi soya chunks, I fit give dem protein for food.
Protein every day for my family.
Hey, here's a question for you. What gets you out of bed in the morning? Is it the sunrise? The sound of your alarm? No, it's that dream, that drive, that unstoppable force inside you. And you know what fuels that drive? It's starting your day strong with the rich, creamy taste of Nescafe Original 3 in 1, carefully crafted from selected coffee beans. So, whatever your hustle, go from maybe or I can't to I can and I will. Nescafe Original 3 in 1. Start strong, finish strong.
Ọ̀rẹ́ mi, irú fóònù yìí ni wọ́n ṣì ń lò ní? Ẹ fóònù gidi wèmí náà, ṣùgbọ́n nínú rògbòdìyàn kò sówó yìí, kí ló ti pé kí n ṣe? Àjẹ́ pé mú kí wa kú oríire nílẹ̀ Ìbàdàn àti gbogbo àgbègbè rẹ̀. Nítorí rògbòdìyàn àìsówó nílùú níléeṣẹ́ alálùbáríkà tí gbogbo wa ti mọ̀ bí ẹni mọ̀wó, ìyẹn iléeṣẹ́ Real Phones Repair and Unlock Services fi ṣí ẹ̀ka ilé ìtajà lónìrànràn ní èyíkéyìí fóònù tẹ́ bá fẹ́ bíi Huawei, Oppo, Redmi, Vivo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
London Used Phone Ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú ni wọ́n ń ta àwọn fóònù wọ̀nyí. Tẹ́ ẹ bá ń gbọ́ ó pọ̀ ju owó ẹ̀ lọ, ọjà wọn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àǹfààní mìíràn tẹ́ lè jẹ níléeṣẹ́ Real Phones ni pé garanti wà lórí ọjà wa tí ó bá yọnu. Ẹ sì tún lè fi pààrọ̀ sí fóònù mìíràn tó bá wù yín. Iléeṣẹ́ wọn wà ní nọ́mbà 35C, Nipost Shopping Complex, ládojúkọ Cocoa House, nìbàdàn. Gẹ́lẹ́kẹ́ tó wọlé láti kàn wọ́n lẹ́nu géètì. Kété tẹ́ bá tó wọlé tán, ẹ ó kàn wọ́n kúgú lápò ọ̀tún yín. Ẹ tún lè pè wọ́n sórí 07064368169 tàbí 08096957878.
The holy month of Ramadan is here again, a month to submit to the will of Allah, a month to share, a month to care, and most importantly, a month of goodness. Start well and end well with the goodness of Peak Milk at Sahar and Iftar to stay nourished every day.
Share goodness this Ramadan with the delicious nourishment of Peak Milk every day. Ramadan Kareem. Peak. Reach for your peak.
Tí fà bá wọlé tán ní fàáfà làájìfà. 32 FM, the happiness station, is ready to spread happiness again. Yes kẹ́, time don reach for us to make our listeners smile again o. Are you ready? Ṣé ẹ ti dúró dédé? Àwùfù bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ don land like traffic light. If true true data is life, na im be say recharge card go come be waiting o. If your finger is fast and you are feeling lucky on Tuesdays, Wednesdays and Thursdays, then keep your dial locked on 32 FM 949 fẹ̀yìn ẹ̀. Nítorí òjò recharge card yóò máa rọ̀ ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun, Ọjọ́rú àti Ọjọ́bọ̀. Ìyún ni pé every Tuesday, Wednesday and Thursday, time go reach o. Àwùfù bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ go dey ṣẹlẹ̀ on top 32 FM 94.9 by 8 a.m., 11 a.m., 1 p.m., 5 p.m., come go reach 7 p.m. Lẹ́yìn tó túmọ̀ sí pé láago 8 òwúrọ̀, aago 11 àárọ̀, aago 1 ọ̀sán, aago 5 ọ̀sán àti aago 7 àṣálẹ́. E fit be red network, e fit be green network, e still fit be yellow network. Any which way na way, your own na to stay alert and stay active on 32 FM. Ló bá tán, mọ́ gọ́ọ̀kì ẹ̀ làfàwọ́dá.
Vini Junior, èmi tí mo phenomenal, mo phenomenal gángan.
Ilé ìtajà Solar Telecom tó ta fóònù àti electronics mọ̀ tó ti gbé tuntun wọ̀lú fẹ́yìn oníbàárà wa tó mọ quality. Wọ́n ní a máa já yín sí pé àwọn ọjà tuntun tuntun wọ̀lú látòkè òkun. Sáwọn fóònù tó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́yìn fẹ́ ni àbí àwọn electronics bíi plasma TV lóríṣiríṣi, washing machine, deep freezer, refrigerator, àwọn home theatre lóríṣiríṣi bẹ́ẹ̀ ṣe fẹ́ sí.
Pàápàá jùlọ àwọn tó ń ta solar panel, inverter, battery àtàwọn ojúlówó ohun èlò solar lóríṣiríṣi.
Gbogbo ẹ̀ ló tún ti kalẹ̀ lákọ̀tún sílé ìtajà solar showrooms. Ìwọ náà wọlé kó ṣàkóra kó gbé tiẹ̀ lọlé. Bá a ṣe ń pààrọ̀ wardrobe náà ló yẹ ká tún máa pààrọ̀ àwọn ohun èlò ilé wa. Torí kò sí tó dàbí ká lóhun tuntun ìgbàlódé tó bá gbà mú. Ẹ̀yin náà kàn sí solar showroom lónìí, wọ́n wà ní by Keystone Bank, Ìyàgànkú, Dùgbẹ̀ Road. Fún ìbádòwòpọ̀ àtẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ máa pè wọ́n sórí 08169008901 tàbí 08102433492 ní solar showroom. Ọ̀tún yanranyanran ló bá dé, wọlé kó sanwó ẹ̀ kó gbé nǹkan ẹ̀, ìrọ̀rùn ni.
Tí wọ́n bá lo ráyéwá nítorí pé o lówó lọ́wọ́, tí wọ́n bá ń tàn ọ́ pọ̀ ráyéwá nítorí dúkìá tó pọ̀ tó ní, ọkàn ò tí ì balẹ̀ pọ̀ ráyéwá. Àlàáfíà lògùn ọrọ̀, ṣáájú ara rẹ o. Ìlera sílẹ̀ mí gígùn. Gbogbo àrùn tí ń ṣe ẹ̀dá láyé náà kọ́ láyé fi ń ṣe ni. Bí dọ̀tí bá pọ̀ lára tí gbogbo ẹ́ńjìnì tásẹ̀dá dá bá ṣe bẹ́ẹ̀ tó kọsẹ́, má fòyà tó bá ṣe bí ẹni rárá tára rẹ ò ṣe déédéé. Pinnu ló kan àyà ara rẹ o. Benetton cleanser ni kò sẹ́mu. Agbanugbade fọgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara dànù. Benetton jagunlabi panko pè ọ̀rẹ́ ara. Tọmọdé tàgbà tọkùnrin tóbìnrin ló lè lò ó. Ọ̀sọ́kùnrin sóbìnrin dòpépé. Benetton cleanser atẹ́jẹsẹ̀ maradan bíi kóròsìn. Benetton cleanser kìkìdé gbòógì tí ò lọ́tínú la fi ṣe. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn jákèjádò ilẹ̀ Nàìjíríà. A sì ń wá alágbàtà fún Benetton cleanser. Pé nọ́mbà kò demand 0034051533, 08034051533. Iléeṣẹ́ Ẹ̀mí One Naturalist Care ló ṣe Benetton cleanser. Òun láyé tún lò.
Àṣejù ní ká gbé sí rédíò mi, 32 FM ti wà òkè.
All right, ladies and gentlemen. All right, daddies and mummies, uncles and aunties. Are you still there? Uh-huh, uh-huh. Mo ti lọ, mo ti dé, mo ti lọ, mo ti dé, mo padà, mo ti dé, mo padà, mo wọlé, mo padà, mo wọlé, mo padà, mo wọlé. If you listen to the show yesterday, I talk something be like play like play. When I saw the video of Natasha tó lọ ń drop petition síwájú house, say how come you are submitting a petition to the person you are accusing and you still have to bow? Ladies and gentlemen, ṣùgbọ́n ní pé ẹ ah mo ní mo fẹ́ rántí legal maxim yẹn o. There's a Latin maxim that summarizes this thing perfectly. There are two legal maxims, Latin maxims like this in law: nemo judex in causa sua, àti èwo ní kejì yẹn náà o, a man cannot be a judge in his own cause, àti you don't condemn a party unheard. Agbẹjọ́ ẹnìkan dàgbà òṣìkà. I can't remember the exact Latin maxim now, but sincerely speaking, how do you go and submit a petition to somebody? Yes, they said there is a house committee, but who will institute the house? But ṣá, àwọn committee ti lọ, wọ́n ti bọ̀. Committee don go, they don come back and they don talk wetin go be their judgement. Ìgbà táwọn èèyàn gbọ́ judgement wọn ni gbogbo aráyé pariwo náà ní aláwù. As some people dey talk ṣé bó ṣe dáa fún gangan nìyẹn. Àwọn kan ní èèyàn ìfọlájiyọ̀, èèyàn ìfọlájiyọ̀, kí ló wá le tó yẹn, kí ló ga tó yẹn, ṣé ó wá yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Ladies and gentlemen, ọ̀rọ̀ yẹn ṣe kí ni, ọ̀rọ̀ yẹn kí gan ni o, ọ̀rọ̀ yẹn kí gan ni o. Kó mọ́ bàbá gbé mò ń ṣe kí ni, mò ń ṣe àpatẹnujẹ́wọ́ àbí òun náà ṣe máa ń pè é gbọ́ látẹnu àwọn tọ́rọ̀ kàn gangan.
As follows. One, that the Senate do suspend Senator Natasha Akpoti-Uduaghan for 6 months for her total violation of the Senate Standing Rules 2023 as amended for bringing the president, the presiding officer, and the entire Senate in general to public opprobrium. Two, that for the Senate to consider lifting the suspension or to reduce the tenure of suspension, Senator Natasha Akpoti-Uduaghan shall submit a written apology to the Senate before the reconsideration by the Senate. Three, that the Senate do suspend Senator Natasha Akpoti-Uduaghan with effect from 6 March 2025 from all legislative activities forthwith. Four, that her office be locked up for the duration of her suspension and hand over all Senate properties in her possession to the clerk Of the National Assembly. Five, that for the duration of her suspension, she cannot come close, come or be seen within the vicinity of National Assembly, including her staff. Six, that her salaries and allowances, including those of her legislative aides, be suspended and withdraw of all security details for the duration of her suspension. And seven, that for the period of her suspension, she be barred from representing herself to the public, locally and internationally, as a senator of the Federal Republic of Nigeria. In conclusion, Mr. President, distinguished colleagues, my most distinguished and respected colleagues, on behalf of the Standing Committee on Ethics, Code of Conduct and Public Petition, we appreciate the Senate President and our distinguished colleagues for the opportunity granted us to serve Nigerians through the Committee of Ethics, Code of Conduct.
Ṣé ń gbọ́ àbẹ́ ẹ̀ follow? Ṣé ń gbọ́ àbẹ́ ẹ̀ follow? Wọ́n lẹ́ni tó ṣèbólé àná ní òtún ẹjẹ́ ń farabalẹ̀ tú fáwọn olólùfẹ́ mi tó gbọ́ Yorùbá jẹ́ èbó lọ. They say Senate Committee on Ethics, they don propose o pé fún oṣù 6 àgbákò kí Senator Natasha Akpoti Uduaghan, wọ́n ní pé kó lọ rọ́ọ̀kúnlé o, torí pé ó ṣe kí ni, ó lórí láyà, ó fi tákàdá bẹ̀wé lọ́wọ́, ó wá ṣe kí ni, ó fẹ̀sùn kan adarí ilé, Senate President Godswill Akpabio. Nínú recommendation wọn tán present on Thursday, wọ́n ní àpótí tẹ̀ ń wò yìí o, Àpótí Uduaghan yìí o, kó tó padà wánú ilé yìí o, ó ní láti ṣe kí ni, kó kọrin kó ní ewé orí ìjìn lajá, eré orí ìjìn lajá o, ẹni àbáṣẹ, ẹni àbáṣẹ kó forí jìn wá, ewé orí ìjìn lajá. Wọ́n ní kó túbá o, kó ṣe astagafuru láì lọ́dọ̀ Ọlọ́run, kó dẹ̀ tún ṣe astagafuru láì sí Senate Presido because she disrespects the institution. Additionally, wọ́n ní gbogbo owó àjẹmọ́nú ni gbogbo owó kíni, owó tó máa ń san fáwọn senator o, kan sọ̀rọ̀ kan sókọ́ fún oṣù 6 gbáko. Ẹlẹ́ẹ̀kẹrin tó ṣèkẹrin rẹ̀, wọ́n ní gbogbo àwọn ìsọmọgbè, gbogbo àwọn kíni, gbogbo àwọn security rẹ̀, gbogbo wọn pátá kò ní kálukú lọ jòkó ńlé wọn fóṣù 6. That is to say, kò sáàbò fún under the kíni, under the constitution of the country. The controversy wọn ló mọ̀ escalate o nígbà tí kíni tó lọ resubmit sexual harassment petition against Akpabio, this time on behalf of the constituent led by Zubairu Yakubu, after she confirm say there were no legal obstacles. Akpabio kú ṣe kíni, wọ́n kú gbà láàyè kó sọ tẹnu ẹ̀. They allow her to formally present the petition at 12:38 p.m. during plenary. The matter was then referred to the Senate Committee on Ethics, Code of Conduct and Public Petitions tí Senator Neda Imasuen, ọmọ Labour Party tó wá láti Ẹdó, tó ṣe kíni, tó ṣalága ẹ̀, with the directive pé láàrin ọ̀sẹ̀ 4 kan ṣe kíni, kan report o. This development follows the previous petition Akpoti Uduaghan submitted a day earlier, which targeted heated debate. Ẹ wo, ìyẹn nìkan kọ́kọ́ tán síbẹ̀. Wọ́n ní fún gbogbo oṣù 6 yẹn, wọ́n fẹ́ gbọ́, wọ́n fẹ́ rárúgbó tí ń jájì kẹrẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lé. She must not come close to the house. Wọ́n ní wọ́n kódà wọ́n fẹ́ rí pẹ̀lú àwọn staff rẹ̀ kó máa ń ṣe kékeré. Wọ́n ṣà wọ́n ní pé ìwọ ò fẹ́ máa fo lórí ilé pa ẹnìkan ní àà ọ̀wù ọ̀wù. Ìyẹn ni recommendation house o. Bí house rẹ̀ ṣe recommend báyìí ńkọ́, ladies and gentlemen, wọ́n ní pé tí ẹ̀gbá ayé kinní kan bá wí òun lẹ̀gbà ọ̀run gbà. Àwọn náà ti ṣe kinní, bàbá gbà wọlé bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ wo.
Prayer one.
Yes.
That the Senate do suspend Senator Natasha Akpoti-Uduaghan for 6 months for a total violation of the Senate Standing Rules 2023 as amended, for bringing the presiding officer and the entire Nigerian Senate in general to a public opprobrium. Those in support of prayer one say aye. Aye. Those against say nay.
Ṣe gbọ́ bí àìṣe loud tí ò gbọ́ tá a gbọ́ ní.
I put the question. Those, thank you, distinguished colleagues. Let us go into the prayers. Prayer one.
Dear Senate President, may I be given a chance to speak?
I don't know how they want to talk this thing. Just I don't know. I'm not in support of Natasha.
Neither am I in support of Senator Akpabio, the Senate president, but I just feel that there is a miscarriage somewhere, somewhere. Any of that miscarriage, báwo? There is a miscarriage of justice somewhere, somewhere, if you ask me personally. Because like I said, there is a legal. Ṣé mi ò mọ tó pọ̀ ń pa òfin, ìwọ̀nba tí mo mọ̀ yẹn mo máa ń dì mú. Mo náà sọ pé kí ni, a man cannot be a judge in his own case. In this particular case, yes, it's the Senate Committee on Ethics and kinikan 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 that have made the recommendation. But I still feel strongly that being the person to pronounce the, what's it called, to pronounce the judgment, to pronounce the suspension, still sounds somehow. I don't know. I don't know. Ẹ̀yin tẹ́ ẹ mọ òfin ju àwa lọ, ẹ̀yin ń gbọ́ mi, ẹ̀yin sánsán, ẹ̀yin ọmọ sánsán bí owó, àwọn senior advocate of Nigeria. I want to believe that one or two of them might be listening to the show. Some of them might be listening to the show, and I stand corrected. But I strongly feel, yes, we can argue that yes, that is a punitive measure that wants to bring the house to disrepute and everything. The matter long gan o, and something is telling me that we have not come to the end of the matter. Ọkàn mi sọ pé kí ni pé ẹ wò ó, wọ́n ní àti ṣe kí ni àti rí nkẹ̀kẹ́, because I know that people will talk. Ọ̀pọ̀lọpọ̀ máa sọ, because I was watching a program today on TV, tán sọ pé àwọn ṣe kí ni, ladies and gentlemen, ọ̀rọ̀ yẹn rí bákan. But then, how I wish these things could be very, very investigated. You see, sexual harassment case, ó burú gan. Sexual harassment case is not a small case. It needs so much of evidence. It needs so much of what's it called? It needs so much of evidence, corroboration and everything to be sure. Torí ẹni tán bá fi ẹ̀sùn rẹ̀ kàn, ẹni tán bá fi ẹ̀sùn rẹ̀ kàn, orúkọ rẹ̀ lè bàjẹ́ láyé kó bàjẹ́ lọ́run, kí àrọ́mọdọ́mọ rẹ̀ kí orúkọ wọn ó bàjẹ́. Kì í ṣe ẹ̀sùn kékeré. Àmọ́ at the same time, ẹni tó firú ẹ̀sùn bẹ́ẹ̀ kàn yàn, ó yẹ ká àti ẹ̀sùn fò náà ní benefit of that pé tó bá jẹ́ òótọ́ ló ń sọ ńkọ́? What if the person is saying the truth? So that means there needs to be, but I don't want to believe that all, what's it called now, forensic investigation. I don't want to believe that due diligence was done. I don't want to personally believe that it has been done. Let me not say that it was done. I don't want to believe that it has been done to really, really ascertain her claim, because most of the times they seem to be dismissing her claims. Do you understand? Ọ̀tọ̀ ni pé a ti ṣèwádìí àrípẹ́ ní ìjẹ̀bi. Ọ̀tọ̀ ni pé ẹ̀rù ò bá ọ ní ẹni tó ń fẹ́ sùn kàn. Sọ̀rọ̀ mi yé yín. I strongly believe that at least, at least, at least, ọ̀rọ̀ yẹn rí bá ọkùnrin ni mí, I understand. And of course, I understand what the gravity and the implication of a sexual harassment allegation could be. But at the same time, as a father of girls, bí bàbá ọmọ tó ṣe kí ni tó ọmọ bàbá àwọn ọmọ obìnrin, sexual harassment is not limited to the female gender alone. Yes, male too encounter sexual harassment. But then, as a father of girls, I put myself also, I am also thinking from the position of my daughters. What if, God forbid, my daughter happens to be in the position of Natasha? What if I happen to be in the position of Akpabio? That is why me, I'm begging, and of course I'm requesting, and I'm wishing that there is a thorough investigation, and whoever is found culpable is brought to books. Not that one person's claim or one person's allegation will be dismissed or will be dismissively attended to. I don't know if you are getting my point. Mi ò sọ pápá bí o jàre, mi ò sọ pé ó jẹ̀bi. Mi ò ní Natasha jàre, but ó yẹ ká ṣe ẹ̀ ṣèwádìí torí pé ẹ̀sùn yẹn tóbi gan. Ẹni tó fi ń kàn yàn ó tóbi fún, ẹni tó fi ń kàn ó tóbi fún. If care is not taken, it may make or mar the entire career of any of the parties. So that is why justice must not just be done, but must be seen to be done in this particular matter. Mo rò pé ọ̀rọ̀ mi yé yín ju ẹ̀yin tí ẹ̀yin tẹ́ mi ò mọ̀ sọ jù báyìí lọ. I want to understand that those of una wey sabi hear pass me, you don understand this thing. I want to believe that you understand what I'm saying. The dismissive nature and the way everybody seems to be coming at her make it sound like a conspiracy. The way everybody seems to be taking sides with the Senate president.
Yes. He's a man. He's a privileged man. Even under the law, the law most times try to be on the side of the weaker party. Do you understand? If you go and check tenancy law, for example, most of the provisions of tenancy laws, it seems to be taking sides with the tenant. The law is always, always trying to take sides with the weaker party. In this case, Akpabio is the stronger party and he has all support. And everybody now seems to be rallying around him again and being beside him. It seems they are just trying to curry his favour. Ọ̀rọ̀ yẹn rí bákan, kò clear. Wàláì, tí n bá kó clear, mo parọ́, kò clear. Nínú wọn pé justice must be done. Àmọ́ ru eléyìí báyìí, Ọlọ́run nìkan ló lè ṣàánú ẹ̀dá. Wọ́n ní bọ́lọ́run bá ṣàánú ẹ̀dá, kò ní sọ fẹ́ nìkan, àwọ̀ là ó fi mọ. Ẹ wá wò báwọn àwọn ọlọ́pàá alẹ́ òun náà ń sin Natasha abóde nulẹ̀ yìí. But then time will tell. That is one thing that is very, very sure. One thing that is very, very sure is that time is a revealer. Wọ́n ní ìkà àpò níkà ooo, rere abẹ́ni rere. If Natasha is the bad girl, if Natasha is the bad person, it's only a matter of time. Torí pé èéfín níwà ìwà ìfoníwà sílẹ̀. It's just a matter of time. Á tún ṣèmí ìta àṣírí òfin wa tún pé alẹ́ ní ọmọ woman yóò ń ṣèyàn rè. But if the case is turned around, if it's the other way round, tó bá ṣe pé Akpabio náà lẹ́ni bí our Senate president, it's just a matter of time. Time is what? Time is a revealer. Ó kàn jẹ́ pé wọ́n ní kílẹ̀ ò tó pòṣìkà ńgbà míì, ọ̀pọ̀lọpọ̀ rere tí máa ń bàjẹ́. But I want to believe that in this particular case, I'm trusting God and hoping that time will tell on time. Time will tell on time. Ṣé ẹ ti gbọ́rọ̀ òyìnbó yẹn rí pé kò ní pẹ́ kílẹ̀ ò tó pòṣìkà? Bóyá Natasha lẹ́ni bí ni, mo gbà ládùúrà pé ìtànsán oòrùn kó fi hàn láìpẹ́ láì jìnnà. Tó bá dẹ̀ jẹ́ pé Godswill Akpabio náà is only a matter of time. Kọ́lọ́run ọba tí máa ń ṣe kí ni máa ń tú àṣírí ẹni bí, kọ́lọ́run jẹ́ ká àṣírí ó tú láìpẹ́ láì jìnnà. Torí pé, like I said, ìwà òun foníwà sílẹ̀. Ká ní Akpabio lẹ́ni bí, is just a matter of time, he will repeat it. If it's just a matter of time, it will what? He will repeat it. But am I saying that this particular miscarriage of justice, in case that is what you are thinking, should go like that? Bẹ́ẹ̀ ni daddy mi Balógun Gaza, ẹni tó lúwa ò lè mú bàbá lókè o, kò tí ì sí láyé àwa àmọ̀ yẹn. Ìwà lẹ́sìn ó òye, ìwà lẹ́sìn fẹ́ni tó mọ̀ díẹ̀ tó bá ń kírun dákun mú wà mẹ́sìn rẹ̀. Wọ́n gbé mi lọ́dọ̀ bàbá ń gà ní àgbà. But the truth of the matter, like I said, is that I believe time is a revealer. Time will tell. Time will tell. My only prayer is that time, I dey tell you, Ayọ̀mídé Olúwamáyọ̀wá, gbogbo platform story yẹn nìkan, case yẹn nìkan ló kún gbogbo bẹ̀. Case yẹn mọ̀ tóbi gan ni, because the women folk, a lot of the women folk are feeling betrayed. They are feeling marginalized, and many people who take sides with the women, they are feeling that the political terrain of Nigeria is a gang up against the female gender. People in power, they are feeling that no, now tó bá ti pè lórí ẹnìkan yìí fi tẹ̀lẹ̀, ó yẹ ká fi yé wọn. So that is why I'm trying to balance it and see and hope that at the end of the day there will be no need for animosity and this particular matter will be trashed. Let's hope that justice will be done eventually, if it has not been done already. But like I said, whether it has been done, it has not been done, time will tell. Thank you so much for being a part of the show today. Mi ń lọ lé wa nìyẹn o. Inú àwẹ̀ láwa, Ramadan Kareem, Ramadan Mubarak báwọn ọmọ ìyá mi inú ẹ̀sìn Islam. Àwẹ̀ di 6 lónìí. Kọ́lọ̀ ọba ó ṣe kíni, kọ́lọ̀ ọba wa gbà, kó bá wa gbà, kọ́lọ̀ ọba wa ó ṣe kíni, kó gba gbogbo àníyàn wa. Títí dọ̀là tàtúnjọ máa pàdé lórí Music Match. Abuda Samuel ló kọ tèmi jẹ́, and I'm begging you to please take a wonderful care of yourself for me, simply because I love you all to the bones. Bye for now. Au revoir.
32 FM 94.9. You're listening to 32 FM 94.9.
Máa wò mí bí mo ṣe fẹ́ yín.
Mo ń gbọ́
32 FM.
32 FM 94.9.
Yírí ẹ̀ wò, ìkànnì adẹ́rìn-pọ̀ṣónú, bírú ẹ̀ bá ń bẹ níbìkan, ẹ̀yìn ló tò sí. 32 FM 94.9, àwàdà bàbá àwàdà.
سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعد. Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Àtọrọ àlékún kẹ́ Ọlọ́run, àlékún gẹ̀rẹ̀ fún aṣíwájú ayé, aṣíwájú ọ̀run, òjíṣẹ́ láàrẹ́gbà Muhammad.
الله عليه وسلم.
Ànábì ni aṣíwájú ayé, òní aṣíwájú ọ̀run. Àṣìṣọ́ ọ̀rọ̀ oníkéèyàn máa pe ànábì ní aláyé lọ́run ànábì wa Muhammad. Ìyún ti pọ̀ jù. Tàbápà ànábì ní aláyé lọ́run, kí ni Ọlọ́run ọbọ̀ ò ní mọ́ tiẹ̀? Ṣùgbọ́n aṣíwájú ayé, aṣíwájú ọ̀run, òyìn lẹ́rìí, torípa ànábì náà sọ pé ana sayyidu waladi ibn Adam wala fakhar, èmi ni ọ̀gá, èmi ni aṣáájú fún gbogbo ọmọ tó jáde ní ara Ádámà. Eléyìí ò sí ìyanràn ń bẹ̀. Ọlọ́ba ní sàlékún kí anábì wa, ọlọ́ba ní sàlékún gẹ̀rẹ̀. Ẹ̀rí tẹ́ tó pọ̀ wà bí ká máa sàlátù mọ́dọ̀ àyínládà ẹ̀ jẹ̀mọ́ akíra wa akú òǹgbẹ. Ọlọ́ba yóò jẹ́ ká ní ìgúnlẹ̀ ayọ̀. Ètò tí ń dé sí tí gbọ́ wa náà ni ètò tí àwọn Aláàjì wa Abdulwasi Jẹ́rádé tí a ń ṣe onígbọ̀wọ́ ẹ̀ láti sọ́dápọ̀ járíà fún bàbá bàbá wa, àwọn Aláàjì wa Sùnú sí Àyìndé Ọládúnmí Jẹ́rádé. Ọlọ́ba ní foríjì wọn, ọlọ́ba ní gbàbọ́ wọn. Arúsùkọ̀tà àbẹ̀jẹ́ Jẹ́rádé, ọlọ́njárí àwa náà pẹ́. Èyí tí báyà nù dárí lórí ní ìrọ̀lẹ́ yìí, òun náà ni ọlá tí ń bẹ fún kìyàmù layl, ká máa dìde lóru, ká máa yan náfìlà. Báwo ni Ọlọ́run bá ṣe sọ̀rọ̀ kìyàmù layl nínú ìwé mal Qur'an?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Masha Allah.
أمن هو قانت آناء الليل ساجدا وقائما يحذر الآخرة ويرجو رحمة ربه. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟ إنما يتذكر أولو الألباب.
Sadaqallahu al-azim.
الله أكبر.
Ọlọ́run bá ní amman huwa qanitun. Ọlọ́run ní ṣé ẹ fi wéra wọn ní kọjọra wọn, kò ṣe déédéé. Qanitun, ẹni tí ń tẹ̀lé tọlọ́run, khadi'un ta'ihun, ẹni tí ń tẹríba fún Ọlọ́run ọba, tí ń fi ìṣe rẹ̀ tẹ̀lé tọlọ́run, ana al-layli, ní àwọn àsìkò òru. Ẹ̀pá lásìkò méjì lásìkò pín sí: àsìkò òru, àsìkò ọ̀sán. Òru bẹ̀rẹ̀ láti gbàtà bá ti kí mọ́gìrìbì dìgbà tí alifájàrí bá là. Ọ̀sán ti bẹ̀rẹ̀ láti gbàtà alifájàrí bá là ti dìgbà tí òòrùn ó fi wọ̀. Ọlọ́run wá lẹ́ni tó ń tẹ̀lé tọlọ́run ní àsìkò òru, sájìdàn, tí bí ṣe ń sùjádà fún Ọlọ́run, tí ń forí kalẹ̀, wàkọ́ ìmọ̀, bẹ́ẹ̀ ní nàró, ẹni yẹn yan náfìlà, yahdharu al-akhirata, tí ń bẹ̀rù pé ipò wo lòun ó wà níwájú Ọlọ́run tó bá di ọ̀run àlìkìyámà, tí Ọlọ́run bá pè akalẹ̀, ipò wo lòun fẹ́ wà. Ó wá torí eléyìí fi ń ṣèbádà fún Ọlọ́run.
ويرجو رحمة ربه.
Ó dẹ̀ tún fi náfìlà yẹn bí ṣe fi ń sun kálíkìyámà rẹ̀ ọ̀dà ní tó fi ń bẹ lọ́run fún ìgbésí ayé rẹ̀.
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
Ìrí ànábì, sọ fún wọn, sáà lè fi ẹni tó dákan mọ̀, ẹni ọmọ màmá dájú wípé òun pàdé ọlọ́njọ́ kan tí ń sì ń ṣiṣẹ́ ẹ̀tọ́, tí ń pèsè lẹ̀ pé kí lòun ó dé bá wà lẹ́nu láyà lamun, àtàwọn tí wọn ọ̀dá kan mọ̀ tó ṣe pé bí wọ́n ṣe ń ṣiṣẹ́ lọ́sàn bí aago, bẹ́ẹ̀ náà wọ́n gbẹnu sùn lọ́rẹ́ òru, nígbà lẹ́ bá tó mọ́ ìwọ́n tó dìde ńlẹ̀ láìsí pa rẹ̀ kọlù wọn.
إنما يتذكر أولو الألباب.
Ọlọ́run ní dájúdájú ẹni tí yóò gbàǹtà ń sọ yìí, ẹni tí ó yiri ẹ̀wò, ẹni tí ó ti ẹ̀wò pọ̀rọ̀ ní ẹ̀ ń sọ, ẹni tí sì tí ó wúlò fún ulul albab, àwọn tó bá ní làákàyè ni. Tó bá wá rí bẹ́ẹ̀, kìyàmù layl, ẹ rí pé òun la pè ní náfílà òru, torí pé ànábì wa kíkì àtọ́lọ́n kó máa bá ó ní sọ pé innahu yati fi martabatil ula ba'da salatul maktuba. Ó ní òun gan lálẹ́ pè ní Nínú àdísítà nàbí sọ, ó ní afdal salati ba'da al-maktuba, èyí tó lọ́lá jù inú òrùn téèyàn máa kí lẹ́yìn ìrun ọ̀ranyàn yẹn wákàtí márààrún ojoojúmọ́, as-salatu fi jawfi layl, òun náà ni ìrun téèyàn kí ní òru gbùngbùn. Wà afdalu siyam ba'da shahr Ramadan, èyí tó lọ́lá jù nú àwẹ̀ téèyàn tó máa gbà lẹ́yìn àwẹ̀ Ramadan tó wà number 1, shahrullah al-muharram, òun náà làwẹ̀ tí a bá tó ń gbà nú oṣù Muharram. Kìyàmù láìlì wà rẹ̀ ìlà ní à ń pè ní ìrun òru, ọbẹ̀ láti bàtà bá ti kí ìṣá ìtàn. Ìyàtọ̀ wá ń bẹ láàrin.